Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí.
Abá ẹ̀yọ̀, happy birthday to you.
Ọlọ́run ló fún ẹ lórí ọ̀fẹ́ o títí dòní o.
Ó pẹ́ mọ́ Fọláṣadé ò máa jó.
Ọlọ́run ló fún ẹ lórí ọ̀fẹ́ o títí dòní o.
Ó pẹ́ mọ́ Fọláṣadé ò máa jó.
Ọ̀rẹ́ díjọ́ Dayọ̀ Fọláṣadé. Ọlọ́jọ́ ìbí o, ó ṣoríire. Ọlọ́run ló fún ẹ lórí ọ̀fẹ́ títí dòní o. Ọ̀pọ̀ ènìyàn lẹ́jọ́ ṣọdún tó ti kọjá lọ, ṣùgbọ́n Jésù dá ọ sí dòní o. Fọláṣadé o, happy birthday to you. Ó ní kì í ṣe mímọ̀ ọ́n ṣe Ṣadé, kì í kúkú ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ ni Jésù ṣe dá ọ sí o, màmá.
Kì í ṣe bí mọ̀ ọ́ ṣe.
Fọláṣadé.
Kì í ṣe agbára rẹ̀.
Ọ̀rọ̀ tí bá kàrè mi.
Kì í ṣe títóbi rẹ̀ ló ṣe ká ẹ sí o bàbá.
Fọláṣadé máa gbọ́, kòríjà orógolo láyé, kòríjà orógolo láyé.
Orí jẹ́ orógolo láyé.
Màmá Tọ́lá ni o, Màmá Dọ̀tún.
Orí jẹ́ orógolo láyé.
Aya Yusuf lóńdó ẹ̀kí.
Orí jẹ́ orógolo láyé.
Congratulations Fọláṣadé, happy birthday.
Orí jẹ́ orógolo láyé.
Èèyàn Adéníkẹ́ o, bá kàrè mi dáadáa.
Orí jẹ́ orógolo láyé.
Ògùn ní Olúṣọlá Success ló ń kọrin Fọláṣadé.
Orí jẹ́ orógolo láyé.
Ẹ̀gbọ́n ti fẹ́ mi, ẹ̀gbọ́n fún mi láyọ̀.
Congratulations, happy birthday.
Ẹ̀gbọ́n Ọmọlọ́lá o, Fọláṣadé.
Congratulations, happy birthday.
Àtúnyẹ̀kìnì ọlọ́sàsá ló ní kí ẹ.
Congratulations, happy birthday.
Bàmí Adétúkà sí Samuel ló ní kí ẹ. Fọláṣadé.
Congratulations, happy birthday.
Olúṣọlá Múyìdín ó ní kí ẹ Ṣadé.
Congratulations, happy birthday.
Fọláṣadé o, congratulations Fọláṣadé.
Congratulations, happy birthday.
Ìgbà ọdún o, ọdún kan ló máa jẹ́ fún ẹ.
Congratulations, happy birthday.
Oníkú onírun Fọláṣadé o.
Congratulations, happy birthday.
Onífojú sunkún ọmọ láyé tó wá Ṣadé.
Congratulations, happy birthday.
Ìbànújẹ́ kò ní wọlé rẹ̀ Fọláṣadé.
Congratulations, happy birthday.
Congratulations, happy birthday Ṣadé o.
Congratulations, happy birthday.
Congratulations Ṣadé, happy birthday Fọláṣadé.
Congratulations,